Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́tí ń gbọ́ wa. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ Bàbá Confam tó ti jáde o lórí ọ̀rọ̀ ìbò 2027 yìí, lórí ọ̀rọ̀ Tinubu, Àtíkù àti Kwankwaso. Wọ́n ní nǹkan táwọn rí, àwọn rí pé Peter Obi ló máa wọlé tó bá ní kàn fi normal kíka ìbò yìí kàn fi ṣe. Ṣùgbọ́n gbogbo wọn ló ti mọ̀ pé Jagaban, wọ́n ní kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe o, Jagaban ló máa wọlé, torí pé wọ́n ti mọ bọ́yìí máa fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, bọ́yìí máa fi corner Peter Obi àti Kwankwaso. Bọ̀ tó wáyé pé kàn dì í ní free and fair election, kò sí bí Tinubu ṣe fẹ́ wọlé. Wọ́n tẹ̀ tún sọ pàápàá, wọ́n ní tó bá ní káwọn contest pẹ̀lú Tinubu gan, àwọn làwọn máa wọlé. But ọ̀rọ̀ bí Tinubu ṣe di gbogbo ipò yìí mú, wọ́n ní gbọ̀n yẹn tó máa gbà lọ́wọ́ ẹ̀ àmúra sí ẹni tó bá máa gbà lọ́wọ́ Tinubu, àmúra sí. Peter Obi kò bá cross láti gbogbo party lọ sí party, wọ́n ní kò síbi tó fẹ́ gbà wọlé o. Ẹ̀ẹ́dá àjọgbọ́ ìpínlẹ̀ àlàyé lẹ́nu bàbá JP Confam.
Tinubu yóò tún pa tẹ̀mí ni.
Tí ẹ̀mí ni.
Ọ̀ya.
Tí n bá tún sọ, màá tún sọ fún wọn pé sẹ́ tí kò bá ṣe kí wọ́n sọ kọ́ wá sọ òkú pa mí.
Ọ̀ya, ọ̀ya.
Ṣé pé this is a video, ṣé ń gbọ́ mi? Ẹ bàbá, mo fi ẹni tó dá ayé àti ọ̀run búra ẹ̀, tó bá yẹ pé ní ti pé kí wọ́n rí igi ẹ̀ ni, Tinubu ló máa wọlé, ó dẹ̀ máa wọlé ẹlẹ́ẹ̀kejì.
Tó bá rí igi ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ló máa wọlé ẹlẹ́ẹ̀kejì.
Tó bá wà free and fair ńkọ́, tí wọn ò rí igi, tí wọn ò tọ́ bọ̀?
Bí èmi pẹ̀lú Tinubu bá gbégbá ìbò, tó bá yẹ pé wọn ò tọwọ́ bọ̀, èmi ni mo máa win ní Tinubu.
Ní Nàìjíríà yìí, bàbá?
Mo fi Ọlọ́run búra ẹ̀.
Ẹ̀ náwó ẹ̀ ní.
Náwó kí ni? Ṣe pé ọ̀tọ̀ ni àwọn èèyàn mọ ohun tí wọ́n ń wà. Ó ti sú àwọn èèyàn wípé ìbò wọn ò kò rí ìdí wọn ni, ìbò wọn ò count mọ́ ni. People know what they want, but everybody has been tired because ìbò wọn ò count mọ́. Tí kò bá rí ìbò, kí wọ́n fi ìbò sílẹ̀, Tinubu ò lè lọ fún second phase mọ́, ṣùgbọ́n ó máa rí igi ẹ̀, òun ló máa wọlé.
Second term yẹn kò sure. So gba àwọn Peter Obi tẹ́ wọ́n ti lọ sí ẹgbẹ́ mi báyìí o. NDC wọ́n tún gbé dání báyìí, wọ́n ti kúrò ní ADC. Peter Obi, Kwankwaso, wọ́n ti wọnú NDC lọ láàrin wákàtí bíi 24 tí Peter Obi àti Kwankwaso wọnú ẹgbẹ́ NDC yìí, àwọn tó ti forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ní NDC, wọ́n ti lé ní mílíọ̀nù 11.
Bàbá, wọn bá jẹ mílíọ̀nù 50.
Tó ń ya lọ sí NDC.
Wọn bá jẹ, Tinubu tó bá ti rí ìdìbò yẹn, òun ló máa wọlé.
Tí ó bá rí yẹn, ṣé Peter Obi ó lè win yẹn ni?
Kí a tó kọ́ tiẹ̀ tó ṣe ti ìbò ta lákọ̀ọ́kọ́ lolúwa ti sọ wípé Peter Obi òun ló máa wọlé, ṣùgbọ́n Tinubu máa rí ìgè ìbò alákọ̀ọ́kọ́ ni mo sọ o.
Tí 2023 lọ́hùn-ún.
Àìmọye àwọn tọ́ọ̀gì wọn tó pè mí báwọn máa pa mí, mo ní ẹ máa pata ni ìgbà ni wọ́n ń fọ́, wọn ò lè èmi wúrẹ̀ mi kọ́ ló máa pọ́ máa pa. Àìmọye àwọn láti UK, oríṣiríṣi nọ́mbà pé kí n jáwọ́. Nígbà tí wọ́n ti fẹ́ dìbò alákọ̀ọ́kọ́, Olúwa wí pé Peter Obi òun ló ní ìbò, ṣùgbọ́n tí Tinubu bá rí igi ẹ̀, òun ló máa wọlé. Bí mo yẹ tó sọ, the same thing náà ni mo tún sọ yìí. Peter Obi òun ló jẹ́ kó jókòó, àti kò níbi tó ń lọ ní Nàìjíríà.
Kó lọ jókòó.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ ní orúkọ Olúwa. Peter Obi òun ló ní ìbò, ṣùgbọ́n wọn ò ní fún wọn nítorí pé ó jẹ́ Ìgbò, and they are thinking very diplomatic wípé tí ó bá wọlé, ó lè pín ìlú yìí.
Ṣé yóò pín lóòótọ́ ni?
Ah, tó bá wọ ilé, tó bá wọlé, ah, ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tí afẹ́dì ní January tó ń bọ̀ yìí.
January tó ń bọ̀ yìí, tí wọn ò bá rí igi ẹ̀, Peter Obi ló ní ìbò.
Ṣùgbọ́n tó bá
Ṣùgbọ́n wọ́n máa rí igi ẹ̀, Tinubu ló máa wọlé.
Tó bá wọlé ńkọ́, bò ní ara ó ṣe dẹ̀lú sí?
Ara ò lè dẹ̀lú. Èyí tí mo sọ ní 4 years ago, wọn ò rí bó ṣe rí ni. Olúwa wí pé wọ́n á rí iyẹ̀pẹ̀ nílẹ̀ nílẹ̀, wọ́n máa pè é ní gàrí. Ṣé wọn ò rí iyẹ̀pẹ̀? Bàbá, Olúwa sọ débi wípé ní àwọn ìrìn àjò kan, Olúwa máa sọ fún mi pé dọ́là ń lọ sí iye báyìí. Ẹ lọ béèrè dáadáa, go and check my record. Kò ṣeé delete ń bẹ̀. Èmi ò dẹ́ ń delete ẹnikẹ́ni, mi ò delete anything. My video, go there and confirm. Dọ́là rí bẹ́ẹ̀, gàrí rí bẹ́ẹ̀, Epo rí bẹ́ẹ̀.
epo. Bàbá gbọ́dọ̀ ṣáṣẹ ni, torí kò sẹ́ni tí mọ́là lọ wù.
Ohun Tinubu náà kò ṣe dáadáa bó ṣe wá rí yìí, níbo la ti kùnà? Kí ló ṣe wá gan?
Níbi tí a ti kùnà ni wípé Tinubu is not coming to serve the citizen of Nigeria. He only come to serve himself, our wife, his children and his cabal. That is all. Ibi tá a ti ṣẹ̀ nìyẹn. And if Tinubu proceed, kí n sọ fún yín, ah, mo sọ fọmọ yìí nígbà tí mò ń bọ̀ látọ̀nà ilé àti ọ̀nà tí mò ń kúrò lẹ́kọ̀ọ́ tí mò ń lọ sí Ìsẹ́yìn, mo wá ń pè lọ́nà, mo wá ń fi àwọn òkú wọn kiri lórí Òkú ti pọ̀ jù, mi ò rírú ẹ̀rí láyé mi.
Òkú tẹ̀ ní títì. Lórí títì.
Látijọ́ tí mo ti ń travel, mi ò rírú ẹ̀rí. Mo tún wá ń wò ó pé ṣé kò wá sí àwọn ọlọ́pàá tó máa ń kó àwọn òkú yìí lójú títì?
Káńsù lè kókó.
Lójú títì, lórí express. Bàbá, wọ́n ti ba, wọ́n ti pa, wọ́n ti pa. Ẹ̀kọ́ lé pé èyí táwọn ọlọ́pàá ń ṣò lórí kìíní, ẹ wo, wọ́n ti pa èèyàn, nǹkan ti bàjẹ́ ní Nàìjíríà yìí. In one word, Obi ló ní president o.
Tó ń bọ̀ yìí.
Tó ń bọ̀ yìí. Ohun tó lúwa wí nìyẹn o. Tí wọn ò bá rí igi ìbò, tí wọ́n dúró tán, mo yẹ sọ́ńdà yẹn náà nìyẹn, ẹ dúró tán. Ṣé ń gbọ́ mi? Gbogbo ọ̀nà tí Tinubu máa fi tó máa fi rí igi ìbò pátá, gbogbo ọ̀nà ló ti wà nílẹ̀. Ẹ ti sùn.
Bàbá Muhammed live.
Ojú ò tì wọ́n, bàbá. Ojú ò ṣe kí ni? Wọn bá pè wọ́n lólè, ojú ò ṣe kí ni? Ojú ò tì wọ́n o. Tinubu ọmọ àrígìbò, òun ló dẹ̀ máa wọlé ẹlẹ́ẹ̀kejì.
Tó bá rí igi tó wọlé ẹlẹ́ẹ̀kejì, kí ló máa ṣẹlẹ̀, bàbá?
Ohun tó máa ṣẹlẹ̀ náà ni pé eku ò ní ké bí eku, ẹja ò ní ké bí ẹja.
Ẹyẹ ò ní ké bí ẹyẹ.
Ẹyẹ náà ò ní ké bí ẹyẹ.
Èèyàn ń kọ́?
Àgàn kò ní máa tọwọ́ àlàbòsùn. Ènìyàn kò ní ké bí ènìyàn.
Fọ́dún 4 míì.
Because he never have the mind of God. Ṣé ń gbọ́ mi? Whoever that want to be a leader must first of all have the mind of God. That is number one. He never have the mind of God. His mindset where he's going wípé sẹ́ àá àwọn kan ti lo ọdún 8 wọn, ọ̀nà máa lọ ọdún 8. That is mindset, and it is only for his cabal. Gbogbo àwọn gómìnà tí wọ́n padà lọ deploy sí ẹ̀yìn Tinubu, Sẹ́yìn Tinubu, it is because of money.
Wọ́n di kámpù.
Ó ti pín owó fún gbogbo wọn, ó dẹ̀ ti ní àdéhùn. Ṣẹ́gbọ́n tí Olúwa sọ nínú fídíò mi kan? Olúwa sọ wípé Tinubu fẹ́ ṣe ètò ìrìn àjò president ìlú yìí débi pé ó dìgbà tí àwọn bá kú kẹlòmíì tó débẹ̀. Olúwa ló sọ bẹ́ẹ̀ o.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Olúwa wípé ohun tí òun fẹ́ ṣe, ṣe ń gbọ́ mi? Ẹ̀yin òrí tó ń da dodo àwọn kìíní rú ni. Kí ni party ṣe tí party fi ń lọ sí kóòtù lójoojúmọ́? Àwọn party tó kù, kí ni wọ́n ṣe? Ẹ̀yin òrí tó yẹ ṣe. Ìyẹn ò dẹ̀ tí ì ṣẹlẹ̀ tólúwa tó ti máa sọ wípé intention ẹ̀ ni wípé ó fẹ́ ṣe ètò presidential ìlú yìí, ó fẹ́ ṣe níṣe wípé nígbà táwọn nìkan bá ti kú, lẹ́lòmíì tó máa débẹ̀, wọ́n á tún jẹ́. Tẹ́niyẹn bá ti kú, lẹ́lòmíì tó máa débẹ̀, bí àwọn ìlú kan bíi Ivory Coast, àwọn ìlú kan bíi Gabon, tẹ́wọ́n ṣe ṣe.
Wọ́n ṣe láyé àwọn ọlọ́ba mọ̀lákẹ́.
Bẹ́ẹ̀ ni Ó fẹ́ ṣe nǹkan yẹn bẹ́ẹ̀.
àwọn ọlọ́ba dé.
Ṣe ń gbọ́? Tí ẹ ò bá wá ṣọ́ra, Olúwa tún sọ wípé lára àwọn tí ó tolúwa sọ nìyí, ẹ tó bá kúrò lábùjá, ó lè dé kókó lòun lòun ní gbogbo Èkó, kó tún lọ pé òun lòun jẹ president Èkó. He has focus nínú Èkó yìí. Ẹ̀yin tẹ́ ń gbé Èkó, ṣe ń gbọ́ mi? Ẹ lọ sán ṣòkòtò yín o. Yé tó bá dé, ẹ á lójú ẹni tó máa nílé lẹ́kọ̀ọ́.
Kí ló wọ́n parí lọ́wọ́ èèyàn ni.
Èyí tí wọ́n ń fọ́ kiri kọ́, wọn ò gbani.
Àwọn kan sọ pé torí pé wọ́n wọlé ní ìyànà lẹ̀ ṣe fẹ́ràn ìjọba yìí.
Nítorí wọ́n wọlé mi. Kí wọ́n tó wó ilé mi ni mo ti ń bá wọn fa wàhálà. Ọdún wo ni wọ́n wọlé? November lọ́dún tó kọjá, àbí bẹ́ẹ̀ kọ́? November lọ́dún tó kọjá òun ni wọ́n wó ilé mi o. Mo ti ń fa wàhálà ẹ. Ohun tó lúwa rán mi, mo ti ń sọ more than 15 years. Go and check my history.
Kì í ṣọ̀rọ̀ pé bí ilé ló mú ihe ti àbí.
Bàbá, ṣe bí ẹni tí ó bá rí ẹni tó bá wẹjú, òun ni ẹ̀rù ń bà. Èmi tí mo ríran, òun ni mo mọ tí mo sọ. Lára ẹ̀ náà lọ́lọ́ padà lọ wó ilé yẹn.
Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyí sẹ́yìn tẹ́lẹ̀ ń vote fọ́gbẹ́ni yìí, àwọn yìí gbogbo ilẹ̀ Èkó sẹ̀ sáwọn yìí fẹ́ rule wa ni wọn ò múná dé. Lẹ́yìn tí wọn ò múná dé, àwọn èèyàn padà lọ ṣe solar. Lẹ́yìn tí wọ́n rí pé àwọn èèyàn tó ti ń ṣe solar gan, wọ́n yẹ tí wọ́n sọ wípé ẹni tó bá tún fẹ́ ṣe solar máa wá máa gbà permit. They will drain Nigerians, wọ́n drain ní wọn to zero. Àwọn tẹ́rì yìí, Èkó yìí, Èkó yìí tẹ́rì yìí, wọ́n ti wí ìlú ẹ̀ fún ara wọn. Èmi mo fi Ọlọ́run búra ẹ̀, lẹ́kọ̀ọ́ yìí, wọ́n bá nílé méjì, èmi gan ti ń ta àwọn ohun tí mo kọ́.
Bàbá, kí ló dé?
I am okay. Ẹyọ kan ti tó. Tó bá dẹ̀ wá tí wọ́n fẹ́ gbẹ ẹyọ kan yẹn, wọ́n ṣáà lè gbowó mi tó wà ní account mi. Tó bá pé mo ti ta òwòrò bí ọ̀kan tó wá wo ni, ṣé wọ́n fẹ́ lọ gbowó mi nínú account mi ni? Ẹ ti sùn.
Àbọ̀yé bàbá.
Ìran tí Ọlọ́run fi wọ̀n wá, òun ni mò ń ṣiṣẹ́ lé o, even until now. Inú ẹ̀ lẹ́yìn pó padà ṣẹlẹ̀ sí mi ní November tí wọ́n lọ fọ́ ilé yẹn. They will demolish many houses tí Tinubu bá ti wọlé with no mercy, because he is returning back to Lagos.
Lẹ́yìn tó bá parí l'Àbújá.
I am telling you.
Ó kó ọ́fíìsì Àbújá bọ̀ lẹ́kọ̀ọ́ ni.
I don't know kí ló fẹ́ wá. Kò lè kó wá sẹ́kọ̀ọ́, kò lè kó wá, kò ní intention yẹn. Àwọn ohun tó fẹ́ kó sì máa kó wọn, ṣùgbọ́n kò lè kó ọ́fíìsì yẹn wá sẹ́kọ̀ọ́. Tètè bá kó wá sẹ́kọ̀ọ́ ẹ ní ìgbà tí àsọtẹ́lẹ̀ wípé ó fẹ́ sọ pé òun lòun ní Èkó tó bá máa ṣẹ, kò ní lè ṣeé ṣe.
Ẹ bá yẹn wọn lọ́lẹ́ fún ẹ̀fìn nọ́mbà yẹn lẹ fún àwọn kan fẹ́ pè yín, torí wọ́n ní nínú òfin nínú ọ̀la àwọn ènìyàn ọmọ pálọ̀rọ̀ ń dàgbà bó lé ó lé, Ọlọ́run yóò lè mọ́ wa, ṣùgbọ́n mọ̀ pé Ọlọ́run ṣàánú ẹ̀yin lọ́nà àbáyọ tó pọ̀ nípa ètò àtàdúà tí wọ́n lè fi rójú tù sí ayé rẹ̀.
Àmín Ọlọ́run.
Ẹ fún wa nọ́mbà yẹn káwọn lọ.
Nọ́mbà mi ò yí padà: 08022040950, 08022040950. WhatsApp ní kókó message mi lóhun tó o bá fẹ́. Tí n bá gbọ́, màá reply. Èrò pọ̀ ń bẹ ò, ṣùgbọ́n mi sọ, ṣùgbọ́n tí o bá message mi lóhun tí mo mọ̀ wípé ó make o tí mo ní láti reply lé lórí, ohun tó o bá fẹ́, tó o bá sọ, tí n bá gbọ́, I will reply you with answer. Ẹ ṣé gan-an lólótù.
Bàbá ó dà.